Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Má ṣe gba ìdíwọ́ láàyè. Ìwé orin, orin 2, 9, 4. A bá lè ní ìgbàgbọ́ ààyè. Ẹ̀kọ́ àkọ́sórí. Béèrè, a ó sì fi fún yín; wá kiri, ẹ̀yin ó sì rí; kànkùn, a ó sì ṣí i sílẹ̀ fún yín. Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7. Bíbélì kíkà. Ìwé Máàkù orí 2 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 12. Nígbà tí ó sì tún wọ Kápánámù lọ lẹ́yìn ijọ́ mélòó kan, òkìkí kàn yíká pé ó wà nínú ilé. Lójú kan náà, ọ̀pọ̀ ènìyàn sì péjọ tó bẹ́ẹ̀ tí ààyè kò sí fún wọn mọ́, kò sí, títí dẹ́nu ọ̀nà. Ó sì wàásù ọ̀rọ̀ náà fún wọn. Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n gbé ẹnìkan tó lé ẹ̀gbà tọ̀ ọ́ wá, ẹni tí mẹ́rin gbé. Nígbà tí wọn kò sì lè súnmọ́ ọn nítorí ọ̀pọ̀ ènìyàn, wọ́n sì ṣí òrùlé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lù tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, "Ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́." Ṣùgbọ́n àwọn kan nínú àwọn akọ̀wé wá tí wọ́n ń jókòó níbẹ̀, wọ́n sì ń gbèrò lé ọkàn wọn wípé, "Èéṣe tí ọkùnrin yìí fi sọ̀rọ̀ báyìí? Ó ń sọ̀rọ̀ òdì. Ta ló lè dárí ẹ̀ṣẹ̀ jìni bí kò ṣe ẹnìkan, àní Ọlọ́run?" Lójú kan náà, bí Jésù ti wòye lé ọkàn rẹ̀ pé wọ́n ń gbèrò bẹ́ẹ̀ nínú ara wọn, ó wí fún wọn pé, "Èéṣe tí ẹ̀yin fi ń rò nǹkan wọ̀nyí nínú ọkàn yín? Èwo li ó yá jù láti wí fún ẹlẹ́gbà náà pé, 'A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́,' tàbí láti wí pé, 'Dìde, sì gbé àkéte rẹ kí o sì máa rìn'? Ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé Ọmọ Ènìyàn ní agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìni," ó wí fún ẹlẹ́gbà náà pé, "Mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ, kí o sì máa lọ ilé rẹ." Ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ ní ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé, "Àwa kò rí irú èyí rí." Ẹ̀kọ́. Nígbà tí àwọn ọ̀rẹ́ ọkùnrin alárùn ẹ̀gbà gbé e wá sọ́dọ̀ Jésù, ilé náà kún tó bẹ́ẹ̀ tí wọn kò rí ọ̀nà gbé dé ọ̀dọ̀ Jésù. Ní irú àkókò báyìí, àwọn ẹlòmíràn yóò ti káwọ́rọ̀ tí wọn yóò sì ti pẹ̀yìndà. Ṣùgbọ́n kàkà kí wọ́n padà sẹ́yìn, wọ́n gun orí òrùlé, wọ́n sì sọ̀ ọ́ kalẹ̀ níwájú Jésù. A lè rí bí ìgbàgbọ́ ṣe ń wá ọ̀nà fún ara rẹ̀ nínú gbogbo ìṣẹ̀lẹ̀. Kọ́kọ́rọ́ kan pàtàkì nínú ẹ̀kọ́ yìí ni wípé títẹ̀lé Jésù lè máa fi gbogbo ìgbà rọrùn. Ọ̀pọ̀ èrò, iyèméjì, àṣà ìdílé àti àwọn ènìyàn tí wọ́n súnmọ́ wa nígbà mìíràn lè jẹ́ ìdíwọ́ fún wa. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ìdíwọ́ wọ̀nyí wáyé kí a lè dán òtítọ́ ìlépa wa wò ni, kò gbọdọ̀ dá ìlépa Kristẹni wa dúró. Ní ìkẹyìn, ìpinnu àti ìlépa wa ni Ọlọ́run yóò wò, kì í ṣe àwọn àwáwí wa. Ìdí nìyí tí Jésù fi sọ nínú ìwé Lúùkù orí 13 ẹsẹ̀ 24. "Ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró, nítorí mo wí fún yín, ènìyàn púpọ̀ ni yóò wá ọ̀nà àti wọ̀ ọ́, wọn kì yóò sì lè wọlé." Ṣùgbọ́n a lè dé ìpele ìpinnu yìí nípa níní àfojúsùn tí a sì pa gbogbo ìdíwọ́ àti àwọn olùdènà lẹ́nu mọ́. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 1. Síwájú sí i, nígbà mìíràn àwọn ìpèníjà ayé máa ń jẹ́ kí a ṣe àwárí àwọn àìní kan nínú ayé àti ọkàn wa nípasẹ̀ èyí tí yóò sọ wá di alágbára àti akọni nínú ìgbàgbọ́ nípa tara àti nípa ti ẹ̀mí. Ọkùnrin tó wà nínú ẹ̀kọ́ kíkà wa lónìí wá fún ìwòsàn, ṣùgbọ́n Jésù kọ́kọ́ fún ní ìdáríjì ṣáájú. Nígbà mìíràn, Ọlọ́run máa ń lo àwọn ìlàkọjá wa láti fà wá súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Nínú bíborí ìdíwọ́, kì í ṣe wípé a ó rí ọ̀nà àbáyọ nìkan, a tún máa ń rí Kristi Olùgbàlà nítòsí wa. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ kì í ṣe láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ nìkan, ó jẹ́ fífi sójú ìṣe ní ìlànà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà.
Olúwa, fún mi ní ìgbàgbọ́ tí ó lè borí ìdènà. Kọ́ mi láti tẹ̀síwájú nínú àdúrà tí yóò mú mi borí ìdíwọ́. Jẹ́ kí ìlépa mi ru àwọn onígbàgbọ́ sókè fún ògo rẹ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.